Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ. Ní ayé àtijọ́, over 100 years ago, ó ti pẹ́. Àgbàlagbà kan, olùkọ́ ìmòye, ó máa ń káàkiri gbogbo ìlú. Wise men ni wọ́n máa ń pè wọ́n ní ayé àtijọ́. Wọ́n máa ń lọ sí oríṣiríṣi ìlú. Wọn ò kí ní owó lọ́wọ́. Ibi tó bá dé, wọ́n á preach ọ̀rọ̀ rere sí àwọn èèyàn. A lot of things tó yẹ pé àwọn èèyàn lè learn from, wọ́n máa preach ẹ̀ about religion, about everything. So wọn ò kí ní owó lọ́wọ́. Ibi tó bá ti dé, àwọn èèyàn á fún wọn lóúnjẹ. Ìgbà míì, àwọn èèyàn á gbà wọ́n sílé, wọ́n á sùn. So ìkan nínú àwọn amòye yìí, wọ́n wá dé ìlú kan níjọ́ kan. Ó wá lọ bá obìnrin kan pé kó jọ̀ọ́, kó fún òun ní owó, àbí tí ò bá ní owó, kó fún òun lóúnjẹ, pé àwọn kan máa ń káàkiri gbogbo ìlú ni láti preach ọ̀rọ̀ Ọlọ́run. So obìnrin wá wo bàbá yẹn, ó wo aṣọ tó wọ̀, ó wo bó ṣe rí, ó wò pé, "Àà, eléyìí ń tọrọ owó lọ́wọ́ òun, pé òun bóun ṣe tó." Ó wá bẹ̀rẹ̀ sí í bú bàbá yẹn pé kó wo rẹ̀, òun ò lè fún lówó, òun ò dẹ̀ lè fún lóúnjẹ, pé ó rùn, onídọ̀tí. Ọkùnrin yẹn ṣáà dákẹ́, ó ń wò. Ìgbà tó yá tí obìnrin yẹn rí i pé ọkùnrin yẹn ò sọ̀rọ̀, ó wá ní, "À, gbogbo nǹkan tóun sọ sílẹ̀ yìí, ṣé kò sí nǹkan tó fẹ́ sọ ni?" Ọkùnrin wá ní no, pé kò sí nǹkan tóun fẹ́ sọ, pé but nǹkan kan lòun fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó wá ní ẹ kó béèrè lọ́wọ́ òun. Ó wá béèrè lọ́wọ́ obìnrin yẹn pé tí èèyàn bá fún èèyàn ní nǹkan, tí èèyàn ò bá gba nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, ọwọ́ ta ni nǹkan tó fún yẹn tó máa padà sí? Ó lọ́wọ́ òun ló máa padà sí. Ó ní so kó rò dáadáa. Obìnrin yẹn wá ro nǹkan tí ọkùnrin yẹn sọ pé, ah, gbogbo nǹkan tí òun sọ fún arákùnrin, gbogbo èébú tóun bu, ara òun ló padà sí. Ó wá bẹ ọkùnrin, ó ní kó má bínú. So nǹkan tí wọ́n fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé a lot of times, àwọn èèyàn máa judge èèyàn pẹ̀lú the look or bí èèyàn ṣe dress. Aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá. Ìgbà míì, àwọn èèyàn máa sọ̀rọ̀ síyàn. They will be rude to you, they will put you down, but the best thing to do is to walk away. Ìgbà míì, nǹkan tó sọ síyàn yẹn is a reflection of them. Ẹlòmíì, wọ́n ti wà frustrated with life, they want to take it out on you. Ẹlòmíì, ibi iṣẹ́ ló lọ tó yẹ pé wọ́n bínú sí i àbí wọ́n dánú bí, á gbé wá sílé. Ọkùnrin gbà mí, á gbé wá bá yàwó, ìyàwó á gbé wá bá ọkọ, bíi scapegoat. A lot of times, two wrong doesn't make a right. So ìtàn yìí kọ́ wa pé tí ẹnikẹ́ni bá dá inú bí wa, àbí wọ́n rude sí wa ni, àbí wọ́n sọ̀rọ̀ burúkú sí wa ni, a lot of times you just need to walk away, because nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn is a reflection of how they feeling, not a reflection of ẹni tí wọ́n rude sí. So mo kàn ní kí n ṣe eléyìí pẹ̀lú wa ni o. Kí Ọlọ́run Ọba kó máa kọ́ wa mọ̀ ṣe o. Peace out. Ire o.